Long time ago in the history of filmmaking ní Nàìjíríà, tàbí kí n sọ pé nílẹ̀ Yorùbá wa ń bì, nígbà yẹn, táwọn bàbá yẹn bá fẹ́ ya fíìmù, àti kọ́kọ́ get owó ná láti ya fíìmù tó bá fẹ́ yà, wàhálà ni àti rí sponsor, because nígbà yẹn fíìmù ò ń ṣe yọ̀bọ̀kẹ́. Kò tiẹ̀ síbi tán ti máa fọ́ ní Nàìjíríà gan tán bá yà á tán. Ó dàbí àwọn kámẹ́rà tán fi ń ya fọ́tò ńgbà yẹn, tó jẹ́ pé tó bá ya fọ́tò, kò sí wait and get ńgbà kan, wọ́n máa ṣe kọ́kọ́ lọ fọ́ ní lab kan tó ṣẹ̀ mú wá fún ẹ. Fíìmù ńgbà yẹn, bó ṣe rí ní time yẹn nìyẹn. Tán bá yà á tán pẹ̀lú celluloid, kò síbi tán ti lè fọ́ ní Nàìjíríà, àfi kán tún gbé travel lọ sí ìlú òyìnbó, kán lọ ṣẹ̀ wá fọ́, kán tó gbé padà wá sí Nàìjíríà. Nígbà yẹn, káwọn bàbá yẹn tó rí sponsor fún fíìmù tán bá fẹ́ ṣe, ikunmú wọn ọ̀tún báyìí á fẹ́ bọ́ sí tòsí àzì nǹkan tó rí èèyàn kówó lẹ̀ fún wọn wípé, "Ah, mo fẹ́ ya fíìmù o," ikunmú wọn ọ̀tún á fẹ́ bọ́ sí tòsí. Lẹ́yìn tán bá wá rí èèyàn kówó sílẹ̀ fún wọn tán, bóyá loan ni o, bóyá ó dẹ̀ wá pẹ̀lú agreement kan tàbí ìmíì, lẹ́yìn tán bá yà á tán, àti wá rí owó yẹn dá padà, wàhálà ni, ogun ni, ìdààmú ni, ìṣòro ńlá ni. Ẹlòmíì ó wọ oko gbèsè nítorí ẹ̀, ẹlòmíì ó dẹni tí àárẹ̀ tó mú nítorí gbèsè tó jẹ as a result of wípé ó lọ yáwó pé òun fẹ́ fi ṣe fíìmù. At the end of the day, wọn ò rówó yẹn gan, wọn ò rí padà. Àbẹ́ ìrántí gbèsè tí bàbá Sàlá tí wọ́n kó sí lórí fíìmù Ọ̀rúnmòoru, tó jẹ́ wípé níṣe làwọn kan lọ gbé ẹ̀dà ẹ̀ jáde nígbà tí fíìmù gangan ò tíì jáde? Bàbá yẹn jẹ gbèsè ó pẹ̀lú nǹkan tó kọ̀ sí bí bàbá yẹn bí wọ́n ṣe lọ sílẹ̀ ní time yẹn. Fíìmù Ọ̀rúnmòoru bàbá Sàlá, ó ń ṣe bàbá Sàlá nìkan, so many of them. Bàbá tiwa náà, Chief Moses Omilani Egunlétí, he told me a story ní tí wọ́n go through kí wọ́n tó ya fíìmù nígbà yẹn. Fíìmù Ojú Oró tá a ṣẹ̀ tún yà, tí wọ́n ti repackage ẹ̀ sí cinema standard nísìnyí tó máa tó jáde. Nígbà tán yà á nígbà yẹn, wọ́n ròyìn tó jú rí. Ọpẹ́lọpẹ́ màmá wo olóògbé Simbiat Abiola, aya MKO, tí wọ́n support wọn ní time yẹn. Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ àwọn filmmakers nígbà yẹn, wọ́n á rí oríṣiríṣi ìtàn, wọ́n á rí sọ. Ẹlòmíì ta ilé, ẹlòmíì ilẹ̀ family ló gbélẹ̀ ló lọ́ọ́ fi yáwó, ẹlòmíì ta ilẹ̀. Ṣùgbọ́n improvement ti wá dé nísìnyí o. In fact, improvement ti dé. Àwọn filmmakers of nowadays, gbogbo ìyà táwọn bàbá yẹn ti jẹ láyé àtijọ́, àwọn filmmakers ayé ìsìn wọn ò jẹrú ìyà yẹn mọ́, kò dàbí, torí wípé improvement ti dé. Kí ló dẹ̀ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé ẹ wo ìgbà tí àwọn èèyàn wa ti wá jágbọ́n àti padà sí sinimá ń sìn. See how our people are cashing out. Although it is a lot of money láti ya cinema film ní Nigeria of today, I'm aware of that. It is a lot of money, a lot of money, but our people are making it now in the cinema. Ó ti wá yàtọ̀ sí ti ọjọ́ wọn àná. Àwọn bàbá yẹn máa ń sunkún padà bọ̀ lẹ́yìn tán bá ya fíìmù tán ni. Ẹlòmíì á máa sá kiri torí wípé kò ní fẹ́ kẹ́ni tó jẹ ní gbèsè kúrò òun. Let me cite example of fíìmù Queen Mother, ìyẹn Ìyábọ̀ Òjó, Làbákẹ́ Olódodo. According to the information tí mo receive, Làbákẹ́ Olódodo yẹn, ó ti gross about ₦262 million, ₦262 million ní cinema in less than 2 months, because March 28 ní Làbákẹ́ Olódodo ló dé cinema, and in less than 2 months ó ti pa 262 million ní Nàìjíríà o. Àti ìmọ̀ye tó ti pa ní abroad o, but 262 million ṣá ló ti pa as at the last time tí mo check. Then Orí Rebet Múyìwá Adémọ́lá, ìyẹn náà wà ní cinema. May 1st nìyẹn dé cinema and today is 22. As of today, fíìmù yẹn náà ti gross ₦262 million, ₦262 million. Owambe Thieves ti Ẹniọlá Àjàó, ó dàbí pé April 18 nìyẹn dé cinema. As of today, ìyẹn náà ti pa bíi bóyá 170 or 190 something million naira. Ṣe rí wípé ìyà táwọn bàbá yẹn, àwọn òṣèré ìgbà yẹn, ìyà tí wọ́n jẹ, àwọn tí wọ́n jẹ́ actors nísìn wọ́n ń kó ẹ̀san ẹ̀. Kò séèyàn náà tó gbàdúrà wípé kí bàbá jìyà kọ́mọ tún jẹ. Ká ṣàgbà wípé sacrifice òun ni àwọn bàbá yẹn làwọn ti ṣe pẹ̀lú gbogbo ìdojúkọ tí wọ́n dojúkọ ńgbà yẹn.
But nowadays, especially in the Yoruba sector of Nollywood, improvement ti ń dé, even lórí àwọn films tí kò ń ṣe cinema, àwọn YouTube standard movies táwọn actors wa tí wọ́n ń ṣe ń sìn. Ẹ rí wípé they are now getting a lot of views, torí wípé àkọ́kọ́, wọ́n ti raise standard yẹn yàtọ̀ sí nǹkan tá a máa ń rí tẹ́lẹ̀, tó jẹ́ tó bá ń wo fí ó kàn máa rí ràkọ̀ràkọ̀ báyìí ni. But nísìnyìí, they are now using better cameras and better equipment láti shoot àwọn films wọn. Àtàwọn tó ń ṣe cinema standard movies, àtàwọn tó ń ṣe YouTube standard movies, all of them are now cashing out yàtọ̀ sí what we have in the past. Àdúrà ní ká máa gbà fún àwọn actors wa. They are really trying o. Ọkùnrin tó ń sun rárá fọkùnrin, akọ́ṣẹ́ ló ń ṣe o. Wọ́n ń gbìyànjú, and bí technology ṣe ń dá sí i, bẹ́ẹ̀ náà làwọn films tí wọ́n máa máa ṣe ló máa máa dá sí i. Ire o.